Àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Drug Law Enforcement Agency, ti sọ wípé kí àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà yẹra fún àwọn egbòogi olóró èyí tó lè ṣe ìpalára fún ara wọn àti àwọn oògùn tí kò ní òǹtẹ̀ ìjọba. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí aṣojúkọ̀ròyìn wa ti jẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ fún wa.
And this is the unveiling, distinguished ladies and gentlemen. Student Handbook on Drug Abuse Awareness and Prevention for Drug-Free Clubs in Nigerian Schools.
Àjọ tí ń gbógun ti gbígbé àti lílo egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Law Drug Enforcement Agency (NDLEA), ti sọ wípé ìdí pàtàkì tí àjọ náà fi wà ní láti wẹ́wọ́ gbígbé àti lílo egbògi olóró bọlẹ̀. Olùdarí ẹ̀ka tó ń rí sí ṣíṣe àdínkù sí àwọn egbògi olóró tí àwọn ènìyàn lè béèrè fún, ìyẹn Demand Reduction Department, Baba Hussaini ló sọ ọ̀rọ̀ náà níbi ìfilọ́lẹ̀ ìwé pàtàkì kan tó dá lórí gbígbégidínà àwọn akẹ́kọ̀ọ́ lórí lílo egbògi olóró àti ìlanilọ́yẹ̀ lórí egbògi olóró náà, èyí tí wọ́n pè ní ìṣàfihàn ìwé ìléwọ́ tó dá lórí ìlanilọ́yẹ̀ àti gbígbégidínà rẹ̀. Ó tẹ̀síwájú pé gbígbégidí àti lílo àwọn ohun olóró ọ̀hún jẹ́ ìṣòro kan gbòógì ní gbogbo àgbáyé àti wípé àjọ NDLEA ti ṣe ìkéde àti ìlanilọ́yẹ̀ lórí ewu ńlá tó wà nínú rẹ̀, àmọ́ ó jẹ́ ìyàlẹ́nu ńlá fún wọn bí àwọn ènìyàn ti kọtí ọ̀gbọ́n sí gbogbo rẹ̀ wípé kàkà kí ewé àgbọn dẹ̀ ṣe ni ó tún le sí i. Ó fi kún wípé àjọ NDLEA ti rọ iléeṣẹ́ ìjọba tó ń rí sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ní gbogbo ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè yìí láti fi ètò kíkọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ewu tó wà nínú egbògi olóró sínú àwọn ohun tí wọn yóò máa kọ́ wọn ní àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n lè mọ ipa ìfàsẹ́yìn tí lílo ohun olóró náà lè kó bá ọjọ́ ọ̀la rere wọn. Lákòótán, Barnaba Hussein kádìí ọ̀rọ̀ náà lẹ̀ wípé bí àwọn ti ń làkàkà láti fọ orílẹ̀-èdè yìí mọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n ní ewu egbògi ọ̀hún, kí àwọn ènìyàn sì dẹ́kun lílo àti gbígbé egbògi olóró ọ̀hún, àti wípé àwọn oògùn mìíràn wà tí kò ní òǹtẹ̀ ìjọba tí wọ́n sì ń kówó lé, èyí tí ó mú ìpalára bá ènìyàn. Ó wá rọ àwọn ènìyàn láti yàgò fún irú àwọn oògùn bẹ́ẹ̀. Elijah Adégòkè ló jábọ̀ fún tẹlifíṣàn Orísun.